Sẹ́rí ìtẹ́yìn ṣe nísìnyìn, èmi ọmọ bí ẹ ti rí o. Àbú tí ò ní nǹkan kan tá a fi qualify rẹ̀, èmi ọmọ bí ẹ̀yin ti rí o. Àbú, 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 kò sí ẹ̀wọ́ àwọ̀ kéyìn inú kéwò. Àbú ọgbọ̀dọ̀ ní tí ń jábù. Abu Shuraih, Abu Turab, Abul Hasan, Abul Qasim. Àmẹ́yìn brothers lónìí àti àwọn ìyàwó yín náà, àbú, àwọn àbú ni, àbú, àbú, ẹlòmí, kọ́lẹ̀ nìkan ti pè mí lábúrí, ọbẹ̀ béèrè béèrè. Ọkọlù mi, àbú, mo ní èmi ẹ ṣe àbú. Ẹ̀yin náà lọ change yìí hùn, kò sínú kéwú. Àbú, ntí ọba bú ẹ fi kún. Sọ ti yé àbú báyìí. Àmọ́ àbú, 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 umu, umu, umu. Nínú àwọn àdájọ́ tí mo lá mẹ́nubà, bàbá ti ka hadith yìí, òun ni pé ká máa sọ ọmọ ní, ká máa jẹ́ ókọ ọmọ àgbà. Kọ́dà bọ́mọ yìí bá ti kú. Kọ́dà bí gíní? Bọ́mọ yìí bá ti kú. Òun náà lọ́kọ́ wáyé, èyí wọn pa ipò rẹ̀ rẹ̀. Ẹ máa wo bí Islam ti ń respect ara, ntí Islam yẹ yàtọ̀ nu. Islam respect human dignity, dead or alive. Islam bọ̀wọ̀ fún ìjọmọnìyàn àtìgbà téèyàn ń bẹ láyé, àtìgbà tí kíni? Àtìgbà tí ò sí mọ́. Àrínú ẹ̀sìn míì. Ọ̀nà ní Islam fi bá a débi pé kasru idhamil mayyiti ka kasri, azmil mayyiti ka kasrihi hayya. Ànábì lẹ́ni ó bá kán ogun èkú, ogun kíni? Òkú nù sàárè, ọ̀tẹ̀ ogun rẹ̀ ọkàn àbọ̀ mọ́mọ́, ọlọ́fẹ́ fi jógun. Ọ̀n lọ wérí elérí, ọ̀n fọ́ gbóngbó, ọ̀n lọ lọ́ta, alẹ́ ọ̀n lọ lọ́lọ́. Ànábì ní ẹ̀ṣẹ̀ tó gbà bí ìgbà tó mú títí ńgbà tí ń bẹ láyé, ọ̀n fọ́ eré rẹ̀, ọ̀n kín egun rẹ̀ náà ni. Tó ọmọ bẹ́sẹ̀ wọn ó ti tó. Islam respect ọmọnìyàn, òkú ni àti ààyè rẹ̀. Ara ẹ̀rí rẹ̀ náà ni pé Abul Qasim tá Ànábì ń jẹ́ ọmọ èké ni Qasim ti kú. Gbogbo ìgbà tá Ànábì táwọn èèyàn ń padà pé lábul Qasim yìí, Qasim ò sí láyé mọ́. Síbẹ̀ náà tá Ànábì ẹ̀ kú láyé, wọn ò yí kíni padà. Wọn ò yí òkè, wọn ò yí àlàjẹun padà. Abul Qasim. Tọ̀rẹ́ lómi máa béèrè pé ọmọ tóun jẹ́, Ọlọ́run ti wá gbọmọ òun sọ́dọ̀, bá a láì fi máa jẹ́ lọ. Wọ́n bá níta ló fi jọ, olóò fi jọ Ànábì sallallahu alaihi wasallam. Bọ́ bá sì wọ́ tó fẹ́ change ẹ̀ ńkọ́, bá a láì fi. Mo ní ẹ má sọ ọ̀rọ̀ àbú, àbú, ẹ má sọ di nǹkan tí a máa jà sí o. Bọ́bá lóun ọ̀jẹ́ àbú kìnnì kan mọ́, àbú kìnnì kan lòun tó ń jẹ́, kọ́sá má ti jẹ́ ìtí ọ̀dà bí Abul Hakam, kọ̀ láì fi. Àmọ́ ìtọ́ dáa jù bá ti wí, ní àbá ní, mo fẹ́ fi jọ tànẹ́bì gan-an, ọgbà ládàá yìí wọn, sallallahu alaihi wasallam. Abu Shuraih, Abu Al-Qasim. Nínú àwọn àdájọ́ tí ó tún rọ̀ mọ́, ẹni ó bá ṣe kóbìnrin lọ́kọ́ bí ńkọ́, ẹ mọ̀ pé Abu Shuraih tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí yìí, kódò òun ò bí obìnrin. Shuraih ọkùnrin ni, Muslim ọkùnrin ni, Abdullahi ọkùnrin lòun náà. Ẹni Ọlọ́run bá wá tó tiẹ̀ tó ṣe pé ìmọ̀ obìnrin ní gbogbo àwọn tọ́lọ̀ ń bùn, ìkẹ́ Ọlọ́run ni tọ́pọ̀, Ọlọ́run ó bùn yàn lóbìn. Ńgbà tọ́lọ́run wọn máa sọ̀rọ̀ kẹ́, bóun máa ti fọ́ máa kẹ́yàn. Ọmọ obìnrin lọ́kọ́ dákọ̀ o, ẹ̀yin ìyá wa, ẹ má jẹ́ nìkan máa tì yín gbọ̀ngbọ̀n pé kò sí wá bímọ ọkùnrin, ìwọ kò ń pín o. Olúwa bá ń gbà tí ọkọ wa lẹ́kọ̀ọ́ ni, ńgbà tọ́lọ́run máa fi ṣèyàn gà fún wa pé èmi ní ń ṣe ọmọ fún yín, ẹ̀yin kọ́ o. Ọmọ wo lọ́lọ́run kọ́ dákọ̀? Ọmọ obìnrin. Yahabu liman yasha'u inatha wa yahabu liman yasha'u dhukur. Lẹ́yìn tó dákọ̀ obìnrin tán ló tó dákọ̀ ọkùnrin. Gbogbo èyí tọ́lọ́run bá bùn ẹnì kọ̀ọ̀kan, ọlọ́mọṣà bá wa tọ́jú wọn, kó tọ́jú àwa náà. Káyà lọ bẹ̀rù náà, gbogbo ẹni tí ń han obìnrin lé mà nítorí pé kò bí rárá àbí kò bí ọkùnrin, ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Ẹ má ṣe àbòsí o. Àbòsí fún ọmọ èèyàn ní tí ò mọ́wọ́ tí ò mẹ́sẹ̀, Ọlọ́run ò fọwọ́ kékeré mú o.
Mọ́lẹ́ni tó bá ṣe pé bóyá obìnrin ni àwọn ọmọ tiẹ̀ ń kọ́, àbí ó bí ọkùnrin, ó bí obìnrin, àmọ́ èyí tọ́lọ̀ ní ọkọ wáyé kíni obìnrin ni, ǹjọ́ òun náà lè máa pèrè ní Abu Aisha lápèjúwe? Bó bá ipá Aisha làgbọ́ ọmọ rẹ̀, kọ̀ láì fi o. Ara wọn tó ṣe bẹ́ẹ̀ náà àwọn sọ̀hábí ànábì o, sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni èyí tó lẹ́sẹ̀ ńlẹ̀ nú ọ̀rọ̀ òní pé kọ̀ láì fi o. Bàbá láì fi ni àwọn sọ̀hábí ò ní dán wà, nábì náà ní gbà wọn láyé o, sallallahu alaihi wasallam. Inú àwọn sọ̀hábí tí wọ́n ń fi ọmọ obìnrin wọn pè wọ́n, tí wọ́n fa àwọn ọmọbìnrin wọn pè wọ́n, òun lọ gáwa Tamim ibn Aws ad-Dari, Tamim ibn Aws ad-Dari radiyallahu anhu. Abu Ruqayya, Abu Ruqayya alajẹ Tamimu, bàbá kíni? Bàbá Ruka, bàbá Ruqayya. Inú àwọn sọ̀hábí annabi táwọn náà tó ṣe pé alajẹ wọn kọ́ ọmọ obìnrin ni wọ́n fi pè wọ́n, As'ad ibn Zurara, As'adu ibn Zurara, inú àwọn àkọ́kọ́ àwọn tó kọ́ sí hijira lọ Madina, òun ni As'ad ibn Zurara radiyallahu anhu, inú àwọn tó kọ́ kíjímà ní gbòrò Madina. Kí ni alajẹ As'adu? Abu Umama, Abu Umama, ọmọbìnrin ní jẹ́ bẹ́ẹ̀. Torí náà bọ́lọ̀ ń bá ṣe pé bó ti tó tiẹ̀ nu mọ́yìn ọmọbìnrin yìí náà jẹ́ o.